Tọ́lọ́ máa pa mí gan tí mo bá kú gan, bí mo ṣe wà yìí gan, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Wàláì tàláì.
Bàmí, bàmí.
Fab TV, ojúlówó tẹ́lì, ẹ máa wò ó.
Nínú ìròyìn amúlùúdùn, ọ̀kan nínú àwọn òṣèré sinimá àgbéléwò elédè Yorùbá obìnrin ní Tóyìn Abrahams, òun mà ń ló ti fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́ ibi tí ọ̀rọ̀ gbédé dúró lórí ọ̀kan nínú àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìkànnì ayélujára TikTok, èyí ohun tí orúkọ rẹ̀ ń jẹ́ Afeez Ọ̀jẹ́sanmi, tí gbogbo wa mọ̀ sí Ọlọ́ba Sàló, èyí tí wọ́n ní àwọn adigunjalè kan wọ́n yìnbọn mọ́ ní agbègbè Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó láìpẹ́ yìí. Tóyìn Abrahams ní pẹ̀lú bí tí ọ̀rọ̀ gbédé dúró yìí o, ó ní láti ìgbà tí wọ́n ti gbé Sàló Ọlọ́ba, tí wọ́n ti gbé lọ ilé ìwòsàn tí wọ́n ti ń ṣe ìtọ́jú rẹ̀, ó ní gbogbo owó èyí tí wọ́n ti ná àti eléyìí tí wọ́n yóò lò, ó ti ń lọ sí bíi mílíọ̀nù 12 náírà, ₦12 million báyìí. Ó ní àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ ń ṣe àwàdà lórí ayélujára TikTok àti àwọn ẹlẹ́yinjú àánú tòun ti àwọn olólùfẹ́ rẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nawọ́ ìfẹ́ àti ṣe àtìlẹ́yìn láti rí dájú yìí pé Ọlọ́ba Sàló ó wà láyọ̀ àti àlàáfíà ní ìgbà tí ó bá fi kúrò ní ilé ìwòsàn, gẹ́gẹ́ bí Tóyìn Abraham ti sọ.
Guys, that 12 million is like first aid, like beginning. I'm not gonna lie, àwọn hospital yẹn, they did something sweet. Tó yẹ pé wọ́n hùwà tí ò dáná, a máa sọ, but wọ́n ṣe nǹkan tó dùn mọ́ mi nú. They started treating Salo ká tó débẹ̀. Guys, ẹ̀yin, do you guys think nǹkan kékeré ló ṣe Salo nítorí pé àwa sí social media wa máa sunkún àbí ká máa ó mo ṣe máa ń sọ fún yín pé, guys, let me tell you something. Social media is different from real life. We were crying off social media. I was crying like a baby. Tó mú mi tí mò ń gbọ̀n. Bọ̀dá Uncle Túndé Perry yìí, Bọ̀dá Túndé Perry yìí, wọ́n act fún mi tó ń mú mi dání. Màmá rẹ̀, ẹ má sunkún náà, ẹ má. Àwọn gọ́ngbọ̀n MKido di àfà ni.
MKido dá fáàní, MKido dọ̀dẹ̀.
MKido di àfà. Wọ́n fà mí inú kinní náà lọ dì mí mọ́ tó ń fẹ́ káwọn èèyàn rí mi tó tí mo ti bọ́ṣọ. Do you guys think it was small thing that happened to Salo? Ìgbà the only thing that one hospital yẹn ṣe, which I appreciate, because when this abẹ́rẹ́ Lagos State PR gan pè wọ́n rán ọlọ́pàá wá, ọ̀gá ọlọ́pàá DPO pátápátá wá. The day that thing happened, immediately tell me ṣe lórí on when I saw it online, I called Abati. Abati say yes, gave me Mr. Tunde's number. Mo pè wọ́n ní yes. I was at the hospital till like to 1 òru without collecting payment. And when they wanted to collect payment, the first payment they collected was ₦12 million. It was not a go come, it was cash.
12 million ẹ kọ́ lọ sọ́sà káàdì náà.
12 million. MKido drop owó, Sula, Zlatan, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń drop owó.
Ó ní bá a bá sọ̀rọ̀ àṣà ìdídúpẹ́ lọ́wọ́ ẹni tó ròyìn tó mọ́ni lójú. Onísàsà ní owó bíi tí a wà ó. Oníṣẹ́ rí Zlatan, Abu Ebe, Sùlá àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ti dìde ìrànlọ́wọ́ fún owó eléyìí tí wọ́n fi ń ṣe ìtọ́jú Ọlọ́ba Sàló, èyí tó ń tó bíi mílíọ̀nù 12 náírà. Tóyìn Abrahams ni òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fìfẹ́ wọn. Ó ní ìpéjọ tá a ṣe ìnáwó ẹni tó kù, bá a bá péjọ tọ́jú aláàárẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní òní kú o. Ó lóun dúpẹ́ fún àtìlẹ́yìn tí wọ́n ṣe fún Sàló tí wọ́n jẹ́ kí ó gba ibẹ̀ dèrò ọ̀run, gẹ́gẹ́ bí Tóyìn Abrahams bó ti sọ ọ̀rọ̀ ọ̀hún èyí tó fi sórí ìkànnì ayélujára rẹ̀. Ọlọ́run yóò sì fún Ọlọ́ba Sàló ní àlàáfíà. Ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní, títí dìgbà míì tẹ́tù láǹfààní láti gbọ́ wa. Mo gbà ládùúrà yìí pé ìbànújẹ́ ò ní kàn wá, ọjọ́ ayọ̀ ànídọ́jọ́ ìbànújẹ́. Fúnmi Adénúgà lẹni tó mú ìròyìn ọ̀hún wá sí ojú amóhùnmáwòrán yín. Ẹ ṣeun gan ni o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.